Olólùfẹ́ Kí la rí gbọ́, ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Ṣé dáadáa ni mo bá yín lénìí? Ṣé dáadáa lẹ wà? Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó sweet, ọmọ tó pẹ́pẹ́, ọmọ tó ṣàtàṣàtà. Báwo ni àdúgbò yín lọ́hùn? Ṣé dáadáa lẹ wà? Ṣàlàáfíà mo bá yín? Iṣẹ́ ńkọ́, ọmọ ńkọ́, ọkọ ńkọ́, aya ńkọ́? Ṣé dáadáa ni gbogbo yín wà? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ládùúgbò yín lọ́hùn, ládùúgbò tí wá ń bí. Ṣé rọ́ ni, ṣóòótọ́ ni, gbogbo ẹ̀ la máa ń gbé sí yín létí, tá a máa ń gbé yín débẹ̀, tá a máa ń gbé yín travayé. Ká tó bẹ̀rẹ̀ ètò lónìí, mò ń bọ̀ ná, ẹ má lọ ibì kankan. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sí orí ètò Bó Ṣe Ń Lọ náà lè tó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀. Kí n tó bẹ̀rẹ̀ ètò lónìí, mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń bá wa lọ lórí ètò yìí. A nífẹ̀ẹ́ yín gan ni. Ẹ ṣe púpọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń wò wá. Mo fẹ́ rọ̀ yín pé kẹ́ jọ̀ọ́, kẹ́ máa fi comment sí gbogbo nǹkan tí a bá ń ṣe, gbogbo èrò yín lórí gbogbo nǹkan tá a bá ń sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ káwa náà máa mọ̀, ká lè máa mọ gbogbo èrò yín lórí ẹ̀. Ẹ máa bá wa drop ẹ̀ comment sí gbogbo àwọn ètò yìí bàbá ṣe ń bá lọ. Níbi tá a ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa lónìí, òun ni ọ̀rọ̀ gbajúgbajà òṣèré tíátà Bímbọ́ Akíntọ́lá tí wọ́n ti jáde láti wá sọ wípé nínú ètò òṣèlú yìí báyìí o, ọ̀dọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ibẹ̀ làwọn dúró sí ní tàwọn. Wọ́n dẹ̀ fún wa ní àwọn ìdí lóríṣiríṣi tó fi jẹ́ pé àwọn gangan ni àwọn ń bá ṣiṣẹ́. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí a rí láìpẹ́ yìí ní ọmọbìnrin Bímbọ́ Akíntọ́lá ti sọ wípé oníkálukú ni ó ní ẹ̀tọ́ láti mú ẹni tó bá wù ú nínú ọ̀rọ̀ olóṣèlú yìí láti sọ pé ẹni báyìí ni àwọn dúró tì. Kò ṣe pé àwọn wá dúró ti bàbá wa Bọ́lá Ahmed Tinubu nìkan, àwọn ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wọn ni. Torí pé àwọn rí wípé wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n ń tọ́ àwọn èèyàn sọ́nà, bẹ́ẹ̀ ni wọ́n sì ń fa àwọn ọmọ kéékèèké sókè nídìí òṣèlú yìí. Wọ́n dárúkọ nínú àwọn tí wọ́n ti fà sókè nídìí ètò òṣèlú yìí gẹ́gẹ́ bí Babájídé Sanwó-Olú tó jẹ́ gómìnà wa lọ́wọ́lọ́wọ́ báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ti fà sókè nínú ètò òṣèlú yìí, pé bàbá jẹ́ èèyàn tó jẹ́ bàbá fún gbogbo èèyàn, pé pàápàá jùlọ àwọn náà nídìí òṣèré, lágbo òṣèré tíátà náà, pé wọn ò gbẹ́yìn iṣẹ́ takuntakun tó ń ṣe fún wọn. Wọ́n fi ọ̀rọ̀ olóògbé Mojí Ọláìyá, wọ́n tún fi ṣàkàjúwe ń pé ìgbà tí ó di pé ọmọbìnrin náà jáde láyé ní ìlú ọba lọ́hùn-ún, ní pé bàbá wa ni wọ́n san owó tí wọ́n fi gbé wọn wálé, pàápàá jùlọ gbogbo owó tí wọ́n fi ṣe ètò ìsìnkú wọn. Wọ́n sọ̀rọ̀ lóníranran nípa gbogbo nǹkan tí ó fi fà táwọn fi sọ pé ẹni báyìí ni àwọn fẹ́ dúró tì ní ti tàwọn. Ní pé àwọn ò wá rí sí àwọn èèyàn tí wọ́n sọ pé ẹ lágbájá ló dúró tì, tàmẹ̀dù ló dúró tì. Gbogbo èèyàn ló ní ẹ̀tọ́ láti sọ pé ẹni báyìí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ẹni báyìí ni àwọn yàn láàyò táwọn fẹ́ dìbò fún, àbí ẹni báyìí kọ́, pé kò wá yẹ kó jẹ́ nǹkan tí ó máa fa ìjà. Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bí mo ti máa sọ fún yín lérí ètò yìí tẹ́lẹ̀ náà ni pé gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, gbogbo wa náà la ní ẹ̀tọ́ sí ẹni tó bá wù wá láti dúró tì. Èmi lérò pé nǹkan tí ìyá wa Bímbọ́ Akíntọ́lá sọ yìí kò tí ì ṣe nǹkan tó burú, torí pé àwọn náà wọ́n sọ gbogbo àwọn nǹkan tí ó fà á tí a dẹ̀ rí pé ìdí pàtàkì ni tó fi wò pé ẹni báyìí ni àwọn fẹ́ yàn láàyò. Gbogbo nǹkan tí ẹ bá rí sí ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section.
Hello guys, so this is my new car, as you guys all know. This is my new baby, and I'm about to surprise somebody because
Ẹ̀yin olólùfẹ́ mi, mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ mọ àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi náà, torí ó dà pé lọ́wọ́lọ́wọ́ báyìí mo ní láti yan àwọn ọ̀rẹ́ tuntun. Mo fẹ́ yan àwọn ọ̀rẹ́ tuntun torí nǹkan tí mo rí láìpẹ́ yìí ó jẹ́ kí n mọ̀ pé mo nílò àwọn ọ̀rẹ́ tuntun. Ọmọkùnrin adẹ́rìnpòṣónú Zix Aloma ní a rí lórí àwòrán kan lórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí tí ó fi ọkọ̀ ta ọ̀rẹ́ rẹ̀ lọ́rẹ. Ẹ̀yin èèyàn mi, èmi gan nílò àwọn ọ̀rẹ́ tó máa fún mi ní ọkọ̀ báyìí. Ọmọkùnrin yìí sọ nínú àwòrán yìí wípé òun ti sọ pé tó bá ti di àsìkò tí Ọlọ́run ṣe ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tuntun fóun lélẹ́yìí tó jẹ́ pé tó wù òun lọ́kàn yẹn GLE, tí Ọlọ́run bá ti ṣètò ẹ̀ fóun lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ náà ni òun máa gbé èyí tóun lò tẹ́lẹ̀ fún ìkan nínú àwọn ọ̀rẹ́ òun. Ó sọ pé nígbà tí Ọlọ́run dẹ̀ ti ṣe ẹ̀bùn yìí fóun, tóun ti lè rí ọ̀nà láti lè ra ọkọ̀ tuntun yìí, lòun pe ìkan lára àwọn ọ̀rẹ́ òun tóun ti ń wò pé ọ̀rẹ́ òun yìí látìgbà táwọn ti jọ máa ń yaṣẹ́ pọ̀, òun rí pé oníṣẹ́ takuntakun, ó máa ń ṣiṣẹ́ takuntakun, ó máa ń ṣiṣẹ́ bí iṣẹ́.
Ṣùgbọ́n òun wá rí i pé gbogbo ìgbà tóun máa ń pè é pé káwọn wá jọ yaṣẹ́ pọ̀, bí ọkọ̀ Uber bí nǹkan kan ló máa ń gbé wá sí ọ̀dọ̀ òun láti wá yaṣẹ́. Wọ́n wá wò pé ah, tọ́lọ́run bá fi lè bùkún òun tóun ra ọkọ̀ tuntun, òun gbọ́dọ̀ ta ìkan lára àwọn ọ̀rẹ́ òun lọ́rẹ. Ah, àwọn ayàwòrán tí a rí yìí, ah, ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi, tó sì jẹ́ nǹkan ìwúrí lọ́pọ̀lọpọ̀. Torí pé ká kí ẹni tí ó ń wo ni sùnsùn tó ta ni lọ́rẹ o, kò ń ṣe gbogbo èèyàn ló lè wò pé ah, ọ̀rẹ́ mi yìí nǹkan báyìí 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 ló ń jẹ́ níyà, jẹ́ kí n nígbà tẹ́mi ti dẹni tó ní méjì lẹ́ta, jẹ́ kí n mú ẹyọ kan nínú tọ̀dọ̀ mi kí n fi ta lọ́rẹ. Nínú àyàwòrán yẹn, a rí pé inú ọ̀rẹ́ yìí náà dùn lọ́pọ̀lọpọ̀. Kódà a rí pé nǹkan ìyàlẹ́nu ńlá gan-an ló jẹ́ fún àwọn èèyàn náà jáde lórí ẹ̀rọ ayélujára láti wá kí ọmọkùnrin Aloma yìí wípé ah, dáńsákì ẹ̀, nǹkan tó da, nǹkan ìwúrí náà ni nǹkan tó ṣe láti lè wo ọ̀rẹ́ ẹ̀ sùnsùn kó wò pé ah, odidi ọkọ̀ ayọ́kẹ́lẹ́, ọkọ̀ bọ̀gìnì, ah ah, tó dẹ̀ fún ní kọ́kọ́rọ́ ẹ̀ pé ńgbà tí Ọlọ́run ti ṣe àwọn eléyìí fèmí náà, ìwọ náà gba eléyìí, kó o máa fi ṣẹ̀ṣẹ̀ rìn kó kúrò ní ẹgbẹ́ Legacy Benz. Àbẹ́ẹ̀rí nǹkan báyìí, èèyàn mi, kọ́lọ́run jọ̀ọ́ kó fi àwọn èèyàn tó jẹ́ pé wọ́n á máa fi ọ̀rọ̀ títí wa náà sọ́kàn, kọ́lọ́run fi ta wá lọ́rẹ. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi báyìí, mò ń pè yín jáde báyìí o. Ẹ̀yin tó bá máa fún mi ní ọkọ̀ kọ́dún yìí tó parí, àìjẹ́ bẹ́ẹ̀ fáfáfá fa ò máa gbá yín dànù síta ni. Báwo lẹ ṣe rí sí ẹ̀yin tèmi? Gbogbo nǹkan tẹ́ bá rí lórí ọ̀rọ̀ yìí, ṣé èèyàn kan wà tó ti ta yín lọ́rẹ rí? Ṣé ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé ẹ lè fẹ̀yìntì gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tó lè ṣe oore má lè gbàgbé fún yín? Ṣé ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n lè wò pé ah, ọ̀rẹ́ mi yìí, kí ni nǹkan tó ń dùn tí mo lè fi ràn án lọ́wọ́? Ṣé nírú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀, àbí ṣé ẹ̀yin gangan ṣe ní àwọn nǹkan tí ẹ̀ ń gbèrò láti ṣe fún àwọn ọ̀rẹ́ yín? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section bó bá ṣe ń lọ.
I love you. Omo, wait.
Money ló kọ sí o. Hey Maji, what's up Maji? How you dey Maji?
Ẹ̀yin tèmi, bó ṣe ń lọ náà ní ètò, orí ètò bó ṣe ń lọ náà la ṣe wà. Lórí ọ̀rọ̀ àwọn gbajúgbajà òṣèré tíátà wa àti àwọn olórin wa náà ní ọ̀rọ̀ tí a fẹ́ mú jáde báyìí. Ọ̀rọ̀ yìí ti ń lọ ńlẹ̀, ó ti pẹ́ díẹ̀, ṣùgbọ́n àwọn ní gbogbo nǹkan tó bá ní ìbẹ̀rẹ̀ ló gbọ́dọ̀ lópin, ṣùgbọ́n ó dà ń pé ọ̀rọ̀ eléyìí kò fẹ́ lópin, kò wá fẹ́ yé mi níbi tó fẹ́ já sí báyìí. Torí ọ̀rọ̀ ọmọbìnrin tó jẹ́ òṣèré tíátà títí èdè Gẹ̀ẹ́sì, ìyẹn Dorcas Ṣọlá Fapson tí gbogbo èèyàn mọ̀ sí DSF, tó tún jẹ́ gbajúgbajà DJ, àti ọkọ ẹ̀ tí ó ń fẹ́ tẹ́lẹ̀ tó jẹ́ gbajúgbajà olórin nílẹ̀ wa ń bì báyìí, Abbey Elias tí gbogbo wa mọ̀ sí Skiibii, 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 Skiibii. Àwọn méjèèjì ni ọ̀rọ̀ wọn ti wá fẹ́ ó ti wá fẹ́ di nǹkan míì báyìí, torí ó ti pẹ́ náà tí wọ́n ti wà ní orí ọ̀rọ̀ yìí lórí pé àfira wa sílẹ̀, àfira wa sílẹ̀. Nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí a rí tẹ́lẹ̀ ni ọmọbìnrin yìí ti sọ pé nínú àwọn ọ̀rọ̀ tó sọ tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ah, ìwọ àti ẹni lágbájá báyìí o, báwo ni o, a rí pé ẹ jọ fẹ́ra yín mọ́, kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀? Nínú àwọn ọ̀rọ̀ tó sọ ló sọ pé ó dàbí pé bí ìgbà tí wọ́n bá fi nǹkan bòyàn lójú, àbí bíi pé wọ́n lo àwọn oògùn kan fún òun ni òun fi fẹ́ ọmọkùnrin náà. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tí ó jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára nígbà náà, táwọn èèyàn sọ pé àá, ah, báwo ni torí pé ìwọ àti èèyàn fẹ́ra yín mọ́ tó ṣe máa jáde tó máa sọ pé ó fi nǹkan bò ẹ́ lójú ni, ó lògùn fún ẹni, ń pé kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀? Àwọn míì sọ pé rárá o, òun ló mọ tó rí níbẹ̀, wọ́n ní òun ló mọ tó rí lọ́bẹ̀ tó fi wá ro ọwọ́ pé kó jẹ́ kó sọ̀rọ̀ nǹkan kan bẹ́yìn. Láìpẹ́ yìí náà la tún ti wá rí àwòrán míì tí ọmọbìnrin yìí tún wá jáde tó tún tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ sílẹ̀ pé ara àwọn nǹkan tí òun àti ọmọkùnrin táwọn ṣe fira wọn sílẹ̀ ni pé nígbà tí àwọn jọ ń fẹ́ra, ó jà òun lólè, bí ìgbà tó jẹ́ pé ó pàdé àpòpọ̀ mọ́ àwọn èèyàn kan láti jà òun lólè. Ó ṣẹlẹ̀ wípé ní ìgbà díẹ̀ sẹ́yìn nígbà tó ṣì ń fẹ́ra wọn, àwọn méjèèjì ṣe ètò láti lọ lo holiday ní ìlú Zanzibar, tó dẹ̀ jẹ́ pé ọmọbìnrin yìí ni ó san owó gbogbo ètò láti lọ lọludé yìí, tí ọmọkùnrin Skiibii yìí tó dẹ̀ mú mánéjà ẹ̀ àti ìyẹn tó jẹ́ aṣojú ẹ̀ àti ìyàwó ẹ̀ náà lọ, tó jẹ́ pé ọmọbìnrin náà ló san owó gbogbo ètò yẹn. Nínú gbogbo ọ̀rọ̀ yìí ni ọmọbìnrin wa sọ pé nígbà tí àwọn dé ìlú Zanzibar yìí, ọmọkùnrin yìí fún òun ní nǹkan mu bí àwọn ọtí ẹlẹ́rìndòdò yẹn. Nígbà tí òun mu ọtí náà tán lòun rí pé oorun gbé òun lọ. Nígbà tí òun máa fi jí lòun rí pé gbogbo nǹkan ní òun tóun kó wá sílùú Zanzibar pátápátá ni ó ti dohun àwátì. Pé ọ̀rọ̀ yìí jẹ́ nǹkan tó jẹ́ kàyéfì fóun torí pé Báwo ló ṣe máa jẹ́ tó jẹ́ pé àtowó àti àwọn aago ìbánisọ̀rọ̀ àti laptop àti gbogbo nǹkan ni wọ́n kó lọ? Ó ní ibi tí ọ̀rọ̀ yìí ti yà wọ́n lẹ́nu pé òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun ṣẹni tí ó máa ń sun àsùnpara àbí àsùnwọra. Nǹkan tó fi wá fà á tó jẹ́ pé òun sùn nínú yàrá tóun sùn sí, gbogbo nǹkan ní òun tó wà ńbẹ̀ ni èèyàn wọlé tí wọ́n kó lọ, tó sì jẹ́ pé òun àtọmọkùnrin Skiibii náà ni àwọn jọ wà nínú yàrá àwọn táwọn jọ sùn. Bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́ kò yé òun. Ó ní àwọn nǹkan kan tóun rí tó jẹ́ bí nǹkan tí ó mú ìfura dání tóun fi wò pé àà, dájúdájú kóun tó sùn, ọmọkùnrin ló fún òun ní ọtí ẹlẹ́rìndòdò mu tó fi di pé òun sun àsùnpara. Á jẹ́ wípé ó ní nǹkan tó fi sínú ọtí ọ̀hún tóun fi sun àsùnpara, tó fi di pé ńgbà tóun máa fi jí, gbogbo àwọn nǹkan ní òun ni wọ́n ti kó lọ. Nígbà tóun dẹ̀ béèrè lọ́wọ́ ọmọkùnrin yìí, kò rí àlàyé kankan ṣe nípa bí gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́. Lórí ọ̀rọ̀ yìí náà ni ọmọkùnrin Skiibii yìí náà ti jáde pẹ̀lú àwọn agbẹjọ́rò rẹ̀ tó sọ pé àwọn yóò fa ọmọbìnrin Dorcas yìí lọ sí ilé ẹjọ́, torí pé gbogbo ọ̀rọ̀ tó sọ nípa ọmọkùnrin Skiibii yìí, irọ́ pátápátá gbáà ni. Ó kàn ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí láti lè fi ba orúkọ ọmọkùnrin yìí jẹ́ ni, gẹ́gẹ́ bó ṣe jẹ́ gbajúmọ̀ olórin. Ẹ̀yin èèyàn mi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé gbogbo àwọn èèyàn ló máa máa jáde tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, wọ́n máa sọ oríṣiríṣi. Àwọn kan jáde, wọ́n ní pé kí ọmọbìnrin yìí kó dáa lé, bó ti pẹ́ tó ti ń fa ọ̀rọ̀ yìí, tó ti ń sọ oríṣiríṣi nǹkan, àsìkò ti tó báyìí kó mẹ́nu kó dẹ̀ mójú kúrò lórí ọ̀rọ̀ yìí. Wọn ò fẹ́ra wọn mọ́, wọn ò fẹ́ra wọn mọ́ nìyẹn, kó ní kálukú máa lọ́ ń lo ẹ̀. Àwọn kan dẹ̀ jáde, àwọn kan ní ẹ fọmọbìnrin ilé ẹ jẹ́ kó sọ̀rọ̀. Wọ́n ní ó ṣe gàtẹ́, ó ṣe gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. Ní pé ẹni tí ò bá rìn nígbè irọ́ wọn kì í pa á mọ́. Ní pé tí ò bá jẹ́ pé ọmọkùnrin Skiibii yìí náà ó ní àwọn nǹkan kan kọ́lọ́fín lọ́wọ́, èwo ni àbùrọ̀ máa ní kí ọmọbìnrin kó máa san owó holiday wa àti àwọn mánéjà àti ìyàwó ẹ̀, pé oríṣiríṣi nǹkan ọmọbìnrin yìí sọ nípa ẹ̀, ó tó kéèyàn fura sí náà. Ẹgbẹ́ ẹ̀yin èèyàn mi, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yìí sí? Èmi lérò pé ẹni téèyàn bá ti jọ ṣe wọléwọ̀de rí, téèyàn ti jọ nífẹ̀ẹ́ ra yàn rí, tó bá wá di pé nǹkan kan ṣẹlẹ̀ tí àwọn méjèèjì tí wọ́n jọ tọ́rọ̀ ò jọ wọ̀ láàrin wọn mọ́, èmi ò rò bóyá kó jẹ́ nǹkan tí wọ́n máa gbà bí ẹni gbàgbá ọtí, tó máa máa wọ́ra wọn túrútúrú káàkiri bí okùn jẹnẹrétọ̀. Pàápàá ọ̀rọ̀ yìí ó ti pẹ́ńlẹ̀ tán ti ń fà á, tó ti ń fà á, tó jẹ́ pé àti ẹ̀ mọ̀bi tó fẹ́ já sí. Èmi ò bá gba ọmọbìnrin yìí níyànjú ní pé kó gbàgbé ọ̀rọ̀ yìí, kó tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò ilé ayé ẹ̀, torí pé ẹni tẹ́ ẹjọ́ ń fà yìí, ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn máa ń mọ̀, kò sẹ́ni tó mọ òpin. Pàápàá ẹni téèyàn bá dẹ̀ ti fẹ́ rí, téèyàn ti pè lólùfẹ́ èèyàn rí, ẹ tó bá tún wá dàárín kan tó ti di pé ìjà yẹn ti fẹ́ máa di bíi pé ó ti fẹ́ máa bọ́ sórí, kéèyàn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin èèyàn mi, gbogbo nǹkan tẹ́ bá rí sí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n mọ̀. Ǹjẹ́ ẹ̀yin ti bára yín nínú irú ọ̀rọ̀ báyìí rí tó jẹ́ pé ẹ̀yin àti ẹni tẹ́ ẹ̀ ń fẹ́ tẹ́lẹ̀, àwọn ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin yín débi pé ọ̀rọ̀ yẹn ká yín lára débi pé ẹ lè fi mọ́ra tí ẹ wá ń sọ káàkiri lórí ẹ̀rọ ayélujára? Àti pé ṣé nǹkan tí ó ti ẹ̀ yẹ kéèyàn máa wù níwà ni wípé ẹni èèyàn àti èèyàn kan ti fẹ́ra wọn rí, nígbà tí ọ̀rọ̀ wá wọ̀ mọ́ láàrin yín, kẹ́ wá máa yẹ̀yẹ́ ara yín kiri lórí ẹ̀rọ ayélujára? Ẹ jẹ́ kí n mọ gbogbo nǹkan tí ẹ bá rí sí ọ̀rọ̀ náà nínú comment section. Mò ń bọ̀ ná.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.